Ìṣàkóso Ọlọ́run. Kò ń ṣe pé ìjọba Ọlọ́run wípé ibì kan tá à ń pè ní ìjọba Ọlọ́run tó yàtọ̀ sí ayé yìí ní nǹkan tí Jòhánù ń sọ. Ó ń sọ nípa ìṣàkóso àti ìwàláàyè Ọlọ́run torí nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà yẹn nìyẹn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tó wà lórí ayé wa. A dúpẹ́ nítorí àánú yín tí ẹ fi fún wa láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, láti lè jẹ́ ní ìbùkún nípasẹ̀ ọ̀rọ̀ yín. Olúwa, a gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa, ẹ ṣí wa lójú, ẹ ṣí wa ní ojú ẹ̀mí. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí agbára àti okun tó wà nínú ọ̀rọ̀ yín kó jẹ́ tiwa. Gbogbo ibi tí kùdìẹ̀kudiẹ bá kù sí nínú ayé wa, Olúwa, ẹ bá wa yọ ọ́ kúrò nípasẹ̀ ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. À ń tẹ̀síwájú nínú àwọn ẹ̀kọ́ wa. Ní báyìí a ti wà nínú ìwé Mátí orí kẹta. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ kìíní àti ẹsẹ̀ kejì. Ìwé Mátí orí kẹta, ẹsẹ̀ kìíní àti ẹsẹ̀ kejì. Ó sọ pé ní ijọ́ wọn ni Jòhánù Baptisi wá, ó ń wàásù ní ijù Jùdíà, ó sì ń wí pé ẹ ronúpìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Hallelujah. Ní báyìí Jòhánù tá à ń sọ yìí, Jòhánù a pè ní Jòhánù Baptisi. Ọ̀pọ̀lọpọ̀ Jòhánù ló wà nínú májẹ̀mú titun. Jòhánù wà tó jẹ́ ọmọlẹ́yìn Jésù náà. Nítorí náà kò ń ṣe Jòhánù yẹn là ń sọ. Jòhánù tá à ń sọ yìí, ó ní Jòhánù onítẹ̀bọmi. Ó sì jẹ́ bí ìbátan Jésù, àti pé bí oṣù mélòó kan, bí oṣù bíi mélòó kan náà ló gbà lọ́wọ́ Jésù, gẹ́gẹ́ bí a ṣe kọ ìtàn ìbí rẹ̀, ìbí tó ń gangan sí inú ìwé Lúùkù, tàsìkò tí Jésù náà síbẹ̀. Jòhánù yìí ó ń ṣe ìtẹ̀bọmi, ṣùgbọ́n Jòhánù tá à ń sọ yìí ó jẹ́ ẹni tó jẹ́ wípé ó wà nínú àsọtẹ́lẹ̀ tó wà nínú ìpinnu Ọlọ́run tí a ti sọ síwájú láti ẹnu àwọn wòlíì wípé ó ní yóò wá tí ó tún ọ̀nà Olúwa ṣe. Ìyẹn ni pé yóò ṣe ìpèsè ọ̀nà sílẹ̀ fún Kristi láti wá. Nítorí náà bó ṣe ń ṣe yẹn, gbogbo iṣẹ́ ìránṣẹ́ Jòhánù onítẹ̀bọmi tá à ń sọ yìí, nǹkan kan pàtó ló ṣe pàtàkì jù nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Ẹ já lọ wo ìwé Jòhánù, ìwé Jòhánù, ìwé Jòhánù orí kìíní. Mo fẹ́ sọ fún wa nípa nǹkan tó ṣe pàtàkì jù nínú iṣẹ́ ìránṣẹ́ Jòhánù onítẹ̀bọmi yìí. Ìwé Jòhánù orí kìíní, tabaka láti ẹsẹ̀ ìkọkàndínlógún, ó ní pé èyí sì lè ẹ̀rí Jòhánù nígbà tí àwọn Júù rán àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì láti Jerúsálẹ́mù wá láti bi í léèrè pé ta ni ìwọ í ṣe? Ó sì jẹ́wọ́, kò sì sẹ́. Ó sì jẹ́wọ́ pé èmi kì í ṣe Kristi náà. Wọ́n sì bi í pé ta ni ìwọ á í ṣe? Èlíjà ni ọ́ bí? Ó sì wí pé bẹ́ẹ̀ kọ́. Ìwọ ni wòlíì náà bí? Ó sì dáhùn wípé bẹ́ẹ̀ kọ́. Nítorí náà wọ́n wí fún un pé ta ni ìwọ í ṣe, kí àwa kí ó lè fi èsì fún àwọn tí ó rán wa? Kí ni òun wí ní ti ara rẹ̀? Ó wí pé èmi lé ohùn ẹni tí ń kígbe ní ijù, ẹ ṣe kí ọ̀nà Olúwa tọ́, gẹ́gẹ́ bí wòlíì Àìsáyà ti wí. Hallelujah. Nítorí náà iṣẹ́ rẹ̀ ó ní láti lè àpèsè ọ̀nà sílẹ̀ fún Kristi láti farahàn fún Ísírẹ́lì. Iṣẹ́ rẹ̀ nìyẹn. Nítorí náà nígbà tí Jésù Kristi wá sọ́dọ̀ rẹ̀ nínú ìwé Mátíù orí kẹta yẹn láti wá ṣe baptisi, ẹ mọ̀ pé baptisi tó ń ṣe, kí ni ìdí ẹ̀ tó fi ń ṣe baptisi? Ó ń ṣe baptisi ìrònúpìwàdà. Irú ìtẹ̀bọmi tó ń ṣe nìyẹn. Ó ń ṣe baptisi ìrònúpìwàdà. Ìyẹn ni pé táwọn ó ń wàásù ìrònúpìwàdà fáwọn èèyàn. Táwọn èèyàn bá ti ronúpìwàdà, tí wọ́n máa sọ pé àwọn ti ronúpìwàdà, á wá baptisi wọn gẹ́gẹ́ bí ẹ̀rí láti fi hàn wípé àwọn ti ronúpìwàdà. Màá sọ nípa nǹkan tí wọ́n ń ronúpìwàdà fún nínú ẹ̀kọ́ tó ń bọ̀, ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ ká mọ̀ ni wípé ìdí ẹ̀ tó fi ń ṣe baptisi ni pé táwọn èèyàn bá ti ronúpìwàdà, á baptisi wọn láti fi hàn wípé Gẹ́gẹ́ bí ìfi bí ìgbà pé èèyàn bá fi nǹkan múlẹ̀ wípé nǹkan tó ti ṣẹlẹ̀ lọ́kàn ẹ o, èyí ni àmì láti òde láti lè sọ wípé lóòótọ́ lóòótọ́ ni o ti ronúpìwàdà. Nítorí náà kò baptisi àwọn tí ò bá ronúpìwàdà. Ẹni tó bá máa ń ro àròjinlẹ̀ lórí ìwé mímọ́, ara nǹkan tí ó lè ṣe wá ń kàyéfì ni pé kí wá ló dé tí Jésù fi wá sọ́dọ̀ ẹ̀? Níwọ̀n ìgbà tó yẹ pé Jésù Kristi ò ní ẹ̀ṣẹ̀, àwọn tí Jòhánù sì ń baptisi, ó ń baptisi fún ìrònúpìwàdà ni, ìrònúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀. Nǹkan tí Jòhánù onítẹ̀bọmi ń baptisi fún nìyẹn. Kí wá ló dé tí Jésù fi wá sọ́dọ̀ rẹ̀? Ìdí ẹ̀ tí Jésù fi wá sọ́dọ̀ ẹ̀, Jésù sọ, ó ní pé ká lè mú gbogbo òdodo ṣẹ. Gbogbo òdodo tó ń sọ yẹn, ó ń sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run tó wà nínú májẹ̀mú láéláé ló ń sọ. Ìyẹn ni àwọn nǹkan tó wà nínú àsọtẹ́lẹ̀, wípé àsọtẹ́lẹ̀ ti lọ ṣáájú. A nílò láti mú àsọtẹ́lẹ̀ yẹn, a nílò láti mú un ṣẹ. Kí ni àsọtẹ́lẹ̀ tí à ń mú ṣẹ? Ó ní wípé Jésù ni ó wà gẹ́gẹ́ bí olùgbàlà, yóò sì farahàn fún Ísírẹ́lì. Nítorí náà, ọ̀nà fún àwọn Ísírẹ́lì láti mọ̀ wípé Jésù ni ẹni tí Ọlọ́run fi ṣe Kristi, tó fi ṣe olùgbàlà, wọ́n ó nílò wòlíì láti sọ fún wọn. Wòlíì, ẹni tí gbogbo wọn mọ̀ gẹ́gẹ́ bí wòlíì àti ọwọ́ tí wọ́n fi mú Jòhánù onítẹ̀bọmi nígbà yẹn, ó ní pé wòlíì ni. Nítorí náà, tí Jòhánù onítẹ̀bọmi tó bá sọ pé ẹni tí mò ń baptisi yìí, òun ni Kristi o, nítorí wípé Ọlọ́run ti fi ìran hàn mí, mo rí ẹ̀mí mímọ́ tí ó ń bà á lé lórí bí àdàbà ṣe máa ń sọ̀kalẹ̀, tó jẹ́ wípé Ọlọ́run sì sọ fún mi, mo gbọ́ ohùn tó sọ fún mi pé èyí ni àyànfẹ́ ọmọ mi o, ẹ máa gbọ́ tirẹ̀. Nítorí náà, tí Jòhánù tó bá sọ bẹ́ẹ̀, nítorí pé ọwọ́ tí wọ́n fi mú Jòhánù ò ní wípé wòlíì ni. Nítorí náà, tí wòlíì bá sọ bẹ́ẹ̀ fún àwọn Ísírẹ́lì, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé àwọn Ísírẹ́lì ó gbàgbọ́, nítorí pé ẹ̀rí látẹnu wòlíì ni. Ìdí ẹ̀ tí Jésù fi ṣe ìrìbọmi nìyẹn. Jésù ò ṣe ìrìbọmi nítorí ìdí kan náà tí àwọn ènìyàn tó ń wá sọ́dọ̀ Jòhánù onítẹ̀bọmi fi ń ṣe ìtẹ̀bọmi. Ìdí ẹ̀ táwọn yẹn fi ń wá nítorí ìrònúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Ìdí tí Jésù fi wá nítorí kí a lè fi hàn fún Ísírẹ́lì ní ìdí tí ó fi wá. Ẹ jẹ́ á wò nínú ìwé Jòhánù orí kìíní yẹn tá a wà náà. Ẹ jẹ́ á wò 31 yẹn ní ẹsẹ̀ 31. Ó ní pé èmi kò sì mọ̀. Jòhánù ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, Jòhánù onítẹ̀bọmi ló ń sọ̀rọ̀ yẹn. Ó ní èmi kò sì mọ̀, ṣùgbọ́n kí a lè fi hàn fún Ísírẹ́lì, nítorí náà lè èmi ṣe wá tí mò ń fi omi baptisi. Nítorí náà, ṣé rí baptísímù tí Jòhánù onítẹ̀bọmi ń ṣe yẹn, baptísímù yẹn gangan kì í ṣe nítorí àwọn tó ń baptisi, kì í ṣe nítorí iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ nìyẹn. Lóòótọ́ baptisi ọ̀pọ̀lọpọ̀ fún ìrònúpìwàdà, ẹ yí padà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, wọ́n á yí padà, wọ́n á sọ pé àwọn fẹ́ ronúpìwàdà, á sì baptisi wọn. Ṣùgbọ́n kì í ṣe ìdí ẹ̀ gangan nìyẹn. Ìdí ẹ̀ tó fi ń ṣe gbogbo yẹn nítorí kí Kristi ò lè wá, kí á lè fi hàn. Nǹkan tó sọ nìyẹn. Ó ní pé èmi kò sì mọ̀, ṣùgbọ́n kí á lè fi hàn fún Ísírẹ́lì, nítorí náà lè èmi ṣe wá tí mi ò ń fi omi baptisi. Nígbà tí ó baptisi Kristi tán, ìgbà yẹn ni iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ parí o. Ẹ rí i pé lẹ́yìn ìgbà yẹn wọ́n sọ nípa bó ṣe ń fomi baptisi mọ́, wípé lẹ́yìn Kristi ó sì tún baptisi àwọn kan, ó sì tún baptisi ẹni báyìí, ó baptisi ẹni báyìí. Wọ́n sọ nǹkan kan nípa ẹ̀ mọ́. Gbogbo ìhìnrere tá a kà, kò síbì kankan tá a ń sọ nípa ẹ̀ mọ́, nítorí pé baptisi tó ń baptisi tá a rí nínú ìwé Mátíù orí kẹta yẹn, torí kí Kristi ò lè wá, kó lè fi Kristi hàn fún Ísírẹ́lì. Iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ parí. Ibẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ parí sí. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà, nínú ìwàásù rẹ̀ tó ń wàásù fáwọn èèyàn, gbólóhùn kan jẹyọ ń bẹ̀ tí mo fẹ́ ká bẹ̀rẹ̀ sí ṣàlàyé lónìí, tó yẹ pé ọ̀la ni màá ṣàlàyé ẹ̀ dáadáa nínú ẹ̀kọ́ tó ń bọ̀, ṣùgbọ́n mo fẹ́ ká bẹ̀rẹ̀ sí ṣàlàyé gbólóhùn yẹn. Ẹ jẹ́ ká ka ìwé Matthew, ẹ jẹ́ padà sí ìwé Matthew orí kẹta. Ìwé Matthew orí kẹta ẹsẹ̀ kejì. Ó ní ó sì ń wí pé ẹ ronú pìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Nítorí náà, tí wọ́n bá wá, tí wọ́n bá ronú pìwàdà, kí ni nǹkan tí wọ́n gbọ́ látẹnu Jòhánù tí wọ́n fi ronú pìwàdà?
Nǹkan tí ìwàásù tí wọ́n gbọ́ ò ní ẹ ronúpìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ já ṣàlàyé gbólóhùn yẹn, nítorí pé nǹkan tí Jésù wàásù, táwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wàásù àná ni. Nítorí náà ó ṣe pàtàkì ká ṣàlàyé gbólóhùn yẹn. Nígbà tó sọ wípé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, nǹkan tí Jòhánù ń sọ kò lè yé wa àyàfi tá a bá mọ nǹkan tí ìjọba túmọ̀ sí. Kí ni ìtumọ̀ ìjọba tó ń sọ? Ẹ má gbàgbé wípé àwọn tó ń bá sọ̀rọ̀, àwọn Júù tí wọ́n wà ní àyíká rẹ̀, abẹ́ ìṣàkóso ìṣèjọba àwọn Róòmù náà wà láyé ìgbà yẹn. Nítorí náà kò nílò láti máa ṣe ọ̀pọ̀lọpọ̀ atótónu láti máa sọ fún wọn wípé nǹkan tí ìjọba túmọ̀ sí lélẹ̀. Wọ́n mọ̀ wípé tó bá sọ pé ìjọba, wọ́n mọ̀ tó túmọ̀ sí, nítorí pé abẹ́ ìsìnrú ìjọba Róòmù ní orílẹ̀-èdè wọn wà. Nítorí náà nígbà tó ń sọ wípé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, nǹkan tó ń sọ nípa ìjọba náà ni ìṣàkóso, ìṣàkóso Ọlọ́run. Kò ń ṣe pé ìjọba Ọlọ́run wípé ibì kan tá à ń pè ní ìjọba Ọlọ́run tó yàtọ̀ sí ayé yìí ní nǹkan tí Jòhánù ń sọ. Ó ń sọ nípa ìṣàkóso àti ìwàláàyè Ọlọ́run, torí nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà yẹn nìyẹn. Àwọn Róòmù wọ́n wà ní àárín wọn níbẹ̀, wọ́n sì ń ṣe ìṣàkóso lórí wọn. Nítorí náà ìwàláàyè Ọlọ́run àti ìṣàkóso Ọlọ́run láàárín ènìyàn ńlá ń pè ní ìjọba tó ń sọ. Ìdí ẹ̀ náà nìyẹn tó fi jẹ́ pé nígbà tí ẹnikẹ́ni bá ti gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀, ara nǹkan tí Bíbélì sọ fún wa gẹ́gẹ́ bí òtítọ́ ìhìnrere ó ní pé ó ti mú wa kúrò lọ́wọ́, gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn, ó ti mú wa wá sí inú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. A ó rí i pé kò sọ pé nǹkan tí yóò mú wa wá, ó ní ó ti mú wa. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní past tense, ìyẹn ni pé nǹkan tó ti ṣẹlẹ̀ ni fún onígbàgbọ́, ẹni tó bá ti gbàgbọ́ nínú Kristi. Ó sọ pé a ti mú wá sínú ìjọba. Àwọn gbogbo wa láti mọ̀ pé ayé ìlà la sì wà. Kí wá lóde tó ń sọ fún wa wípé a ti mú wa wá sínú ìjọba Ọlọ́run? Ìdí ẹ̀ ni wípé kò ń ṣe ibì kan pàtó téèyàn lè fọwọ́ kàn, téèyàn lè fojú rí ni nǹkan tó ń sọ. Ó ń sọ nípa ìṣèjọba Ọlọ́run, wípé ẹni tó ti gbàgbọ́ yìí, Ọlọ́run ni ó máa jọba láyé ẹ̀, Ọlọ́run ni ó máa jẹ gàba lórí ayé ẹ̀. Nǹkan tó ń sọ nìyẹn. Nítorí náà nígbà tí Jòhánù tó ń sọ wípé ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀, nǹkan tí Jòhánù ń sọ òun náà ni wípé ìgbà kan ó wà tó jẹ́ wípé Ọlọ́run ni ó bá a jọba láyé ènìyàn, láyé àwọn tó bá ronúpìwàdà, tó ó sọ pé kí wọ́n ronúpìwàdà wípé ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Ìyẹn ni pé láyé àwọn tó bá ronúpìwàdà, Ọlọ́run ó máa ṣèjọba lórí wọn, ṣùgbọ́n ìgbà yẹn ò tí ì dé. Ìdí ẹ̀ ló fi sọ pé ó kù sí dẹ̀dẹ̀. Nǹkan tó bá ti dé, èèyàn ń sọ pé ó kù sí dẹ̀dẹ̀. Ó kù sí dẹ̀dẹ̀, ó túmọ̀ sí ó fẹ́rẹ̀ẹ́ dé. Ìtumọ̀ ẹ̀ nìyẹn, ó fẹ́rẹ̀ẹ́ dé. Nítorí náà kò lè sọ pé nǹkan tó bá ti dé wípé ó fẹ́rẹ̀ẹ́ dé. Nítorí náà ìgbà tí Jòhánù tó ń wàásù yẹn, ìjọba Ọlọ́run tó ń tọ́ka sí, nǹkan tó ń tọ́ka sí gẹ́gẹ́ bí ìjọba Ọlọ́run, nǹkan tí ò tí ì ṣẹlẹ̀ ni, ṣùgbọ́n nǹkan tó yẹ pé kò ní í pẹ́ ṣẹlẹ̀ ni ló fi sọ wípé ìjọba Ọlọ́run fẹ́rẹ̀ẹ́ dé tàbí ìjọba Ọlọ́run ó kù sí dẹ̀dẹ̀. Tó bá dọ̀la lórí àkórí ẹ̀kọ́ kan náà yìí náà ni màmá sọ̀rọ̀ nípa ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Tó bá dọ̀la nínú ẹ̀kọ́ tó ń bọ̀, Jésù Kristi á ràn wá lọ́wọ́. Jésù ní Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.